الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على رسول الله محمد بن عبد الله وعلى آله وصحبه ومن والاه بالحق إلى يوم الدين. إخوتي وإخواني أعزاء، أخواتي، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Àlàáfíà Ọlọ́run, orí ajẹ́jẹ́ tán rẹ̀, Ọlọ́run jẹ́ ó máa bá ẹnìkọ̀ọ̀kan wa lọ́kùnrin àti lóbìnrin ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. A kí Ọlọ́run ọba alekè ọlá tí òun ni Al-Aliyyul Azim. Òun ló wà lókè ohunkóhun, ló ju gbogbo ohunkóhun lọ, ọlá rẹ̀ ju ọlá ohunkóhun lọ. Al-Azim, ó sì tún ara gbà mí, ó tóbi púpọ̀ nínú ọlá ẹ̀. Agbé tóbi, ayìn àgbà fún, nítorí pé òun gangan náà ni Al-Khaliqul Malikul Mudabbir. Òun ni ẹni tó ní ẹ̀dá, tó dẹ́dá, tó sì ní ẹ̀dá rẹ̀, tó sì ń tètò gbèsè ayé níbi tá a wà yìí àbí níbòmíràn, nínú ayé yìí àbí nínú ayé míì. Ọlọ́run ọba náà ni, kò sí ẹlòmíì lẹ́yìn rẹ̀. A fi ògo fún, agbétítóbi fún nínú ọlá rẹ̀. Kọjọ ọjàre, kọ́mọ́jà wa náà kulẹ̀, kọ́mọ́jẹ kọ́mọ́dé tòròmọ́ náà lọ́wọ́, kójọ kó bá wa tó ọ̀rọ̀ wa dáadáa. Gbogbo apá wa ò ká nǹkan kan, kí lápá wa ká? Ó ti apá Ọlọ́run ọba, kò sí ní tí agbára Ọlọ́run ọba ò ká. Ipa wa ò ká nǹkan kan, agbára Ọlọ́run ká gbogbo nǹkan. Àfi àánú rẹ̀, àfi bẹ́ẹ̀. Gbogbo ohun tó jù wá lọ, tí ń dà á láàmú, tí ń pa wá láyà, tó ń tẹ̀ wá lẹ́mìí, àtàwa àti yín láyìíká ibi tí a ti ń gbọ́ wa, àánú Ọlọ́run àti ipá rẹ̀ yóò bá wa sọ kí náà dẹ̀rọ̀. Wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. A máa bẹ Ọlọ́run, jẹ́ a máa bẹ dáadáa. Bá a bá sí ní àyè mọ́, jẹ́ a tún máa bẹ dáadáa nínú àánú rẹ̀, nínú ìṣọ́ rẹ̀, nínú ààbò rẹ̀. Kàwá kún ọmọlẹ́yìn Anabi Muhammad sallallahu alaihi wa sallam títí fi di ọjọ́ gbéǹde. Nígbà tó bá di ọjọ́ gbéǹde, má yà wá lẹ́yìn anabi náà sallallahu alaihi wa sallam. Ìwà tí a hù, ìrìn tá a rìn, ọ̀rọ̀ tá a sọ, ìgbésẹ̀ wa tí ó sọ wá di pé ìwọ ìsọmọlẹ́yìn anabi rere, ọlọ́mọ ìsàdánwò fẹ́ni kọ̀ọ̀kan wa o. Ìyẹ̀jú tá à ń gbà yìí, Ọlọ́run abẹ́ má dàálù wá láyà, má kó ràn wá iṣẹ́. Gbogbo àwọn àlàyé tá à ń ṣe yìí, tá a lẹ́ni tí ò láṣìṣe illallah, Ọlọ́run má jẹ́ wa, má jẹ́ àṣìṣe. Tá a lẹ́ni tí ò láṣìṣe àfi Ọlọ́run ọba. Dájúdájú fi ahọ́n wa lé náà, má jẹ́ kẹsẹ̀ wọ́ yẹ̀ lọ́nà o. Gbogbo ibi tẹ́nì kọ̀ọ̀kan wa wá kù sí, Ọlọ́run kó ṣe àtúnṣe ẹnì kọ̀ọ̀kan wa. Ká lè ṣàtúnṣe náà ló bí ta'muruna bil ma'rufi wa tanhauna 'anil munkar. Ìpè kuntum khayra ummatin, ẹ̀yin ìjọ anabi Muhammad sallam, ẹ̀yin ní ìjọ tó dáa jù. Ẹ̀pọ̀ àwọn èèyàn láṣẹ dáadáa tá a ti fi mọ̀ yín, tí ń bẹ nínú tírà náà tí ń jẹ́ Al-Qur'an, tí ń bẹ nínú hadith Anabi wa Muhammad sallam, asiha tó fẹsẹ̀ rinlẹ̀, authentic. Ọlọ́run, gbogbo ìgbà tá a bá máa wí, tá a máa ṣàlàyé ìdí ẹ̀ fáhán wálé náà, in tó fi rán nábì má jẹ́, èyí tó wá fi rán táwọn àfáà mi ò tàbí tẹ́lòmíì nínú èèyàn tí ó wàá rò pé bóyá eléyìí ò sí ń bẹ̀, Tó ṣe pé fúnra ara rẹ̀ lòun rò pé kò sí ńbẹ̀, tó sì wà ńbẹ̀. Ọlọ́run mọ́sà tọ́ wa, kọ́ wa mọ̀ ọ́n ṣe, kó tọ́ wa sọ́nà, kó fa hàn wá lé náà. Ihun tí ó jẹ́ ìrọ̀rùn fún odidi iṣẹ́ tí a fi rán Ànábì Muhammad sallam. Ọlọ́run àfàànú rẹ̀ bẹ́ẹ̀, mọ́sà ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Má ṣe wá lẹ́ni tó dín nǹkan kù ńbẹ̀, má ṣe wá lẹ́ni tí ń fi kún. Ẹni míì ń bẹ tí ó àdìgbà àwọn àlà dín nǹkan kù, àgbọ́yé tiwa fún Islam la fi dín nǹkan kù fúnlẹ̀ báwọn èèyàn. Ọlọ́run má ṣe ọ̀rọ̀ wa bẹ́ẹ̀. Gbogbo tí ń jẹ́ tí sọ̀rọ̀ Ọlọ́run lágbàáyé ló láti máa bẹ̀rù Ọlọ́run lérí tá à ń sọ yìí. Gbogbo ẹni tó jẹ́ torí ìtọ́ Ọlọ́run ló fi ń ṣe é, nítorí ìdàgbàsókè ọmọ ènìyàn tí ò sì fẹ́ ṣàbòsí ìjọmọ ènìyàn, ó láti máa bẹ lọ́hùn lérí tá à ń sọ yìí pé Ọlọ́run má jẹ́ ayọ̀ kankan kó ń bẹ̀, má sì jẹ́ àfi nǹkan kan kún. Ọ̀nà wo láà ní fi yọ nǹkan kó ń bẹ̀? Òun ni tó bá di pé bóyá Ọlọ́run, Allahu Akbar, Latifu bil ibad, ó ṣàánú láàánú àwọn ẹrú rẹ̀, ó wá ṣe ṣẹ̀ríà, bánà ṣẹ̀ríàta al-islamiyya ala masalihi ibadihi. Ó ṣe é lórí wípé mo mọ́ fún ìrọ̀rùn àti oríire àwọn ẹrú mi. Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Bọ̀tí àwọn ẹrú kan wọ́n wá yọ pàṣán, wọ́n wá ń gé kúrú, wọ́n fi ń fúnlẹ̀ mọ́ àwọn mùsùlùmí. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ti ń dínkù nìyẹn. Tó bá rí bẹ́ẹ̀, wọ́n ń dínkù ní Mẹ́kà wá kún àwọn bẹ́ẹ̀. Àwọn tí wọ́n yẹ pé wọ́n ṣe wọ́n máa ṣẹ̀rí àní rahma, ipe àánú ni òfin tá a fi rán Ànábì wa Muhammad sallam. Àánú náà sì nítumọ̀, ó láàlà, ó létò. Ìmọ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ Ọlọ́run ọba ló wà, kó jọ kó ṣàlékún ìmọ̀lẹ̀ bẹ́ẹ̀ fáwọn àti yín. Atọrọ fún gbogbo àwọn tá a máa ń tọrọ fún, gbogbo àwọn tá a máa ń ṣàdúrà fún, aṣàdúrà fún wọn láti rí àwọn tí a gbé àyè yìí lọ́wọ́, tí wọ́n náwó, tí wọ́n nára ń bẹ̀. Ọlọ́run bá a kún wọn lọ́wọ́ o. Àwọn ọmọ Alhaji wa Seifuddin Àríkọ́ṣe Super, bàbá náà, ọlọ́jà kìí àmọ́ dà fún àwọn gbogbo tó fi ń lẹ̀, Ọlọ́run bá a mójútó wọn. Àwọn nǹkan rẹ̀ tó ti lọ, Ọlọ́run mọ́sà bá a mójútó wọn. Bákan náà látọrọ fún Dr. Abdulrahim tẹ́jẹ́ alágbàtẹrù àwọn ètò wọ̀nyí. Ọlọ́run àbẹ̀ẹ́ àfààní rẹ̀ bẹ́ẹ̀ mọ́sà bá a dúró ti àwọn náà àti gbogbo àwọn olólùfẹ́ wa pátá, gbogbo àwọn àfáà tí ń lọ tí ń bọ̀. Ọlọ́run dúró ti ẹnì kọ̀ọ̀kan láyèkáyè tí a bá wà. Ọlọ́run mọ́sà dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Náà ní àsìkò tí a wà yìí àti ní ìpàdé tọjọ́ tòní, ihun tí ó máa jẹ́ àkọlé ìjókòó wa náà ni tá a pè ní òun ní ta'limul mar'a, ta'limu al-mar'a, ẹ̀kọ́ kíkọ́ lọ́dọ̀ obìnrin. Kí ni mawqiful Islam? Ojú wo ni Islam fi wò ó? Ojú wo ni Islam fi wò ó? Obìnrin tá à ń sọ nípa rẹ̀ nínú àwọn ìpàdé wa tó kọjá nì, ẹ rí i pé a fi obìnrin sí àyè tí Ọlọ́run ọba fi sí, òun náà ní àyè ọ̀wọ̀, àyè àánú, àyè ìkẹ́. A sì fi àfihàn wípé àyè tí Ọlọ́run ọba fi obìnrin sí, àyè tó ga ni. Iṣẹ́ méjì tó jẹ́ pé fakọ́lítì ńláńlá méjì gbòógì ó hàn nínú tí a mọ̀mọ́ obìnrin tó yẹ pé dáwòrò ojúṣe ẹ̀ ni, tí ò bá ṣe é, àwọ̀ tó àwọ̀ sí pé kí ló dé tó ò ṣe é. Sọ pé tó bá di pé adénú ilé tá a wá bá ẹnìkan tí ń dáná tí ì ṣèyàwó àgbẹ̀ ńgbà tá à ń sọ nípa obìnrin, tẹ́ ẹ bá gbàgbé àwọn àlàyé tá a ṣe nípa ẹ̀ ni pé almar'atu, obìnrin tá à ń sọ nípa rẹ̀, òun ni obìnrin tó jẹ́ sí pé albaligha, tó ti bàlágà, wal mas'ula, tó jẹ́ responsable, ó ti jẹ́ responsable nǹkan kan tá a béèrè lọ́dọ̀ ẹ̀, torí ẹni tí ò bá ní dáwòrò, tí ò bá ní róòlù kan, tí ò lójúṣe kan láti ṣe àìbí. Tá a wá délé, tá a bá bá oúnjẹ, bọ́kọ ìyàwó délé tí ò bá bóúnjẹ, yóò sì béèrè ká ọ̀dọ̀ ta ni ó ti bè tí bá lọ béèrè lọ́dọ̀ àwọn ọmọ yìí pé ẹ̀rọ kò sóúnjẹ lé ní nǹkan mìíràn, nítorí ojúṣe àwọn ọmọ kọ́ ni pé sóúnjẹ wà nílé bàbá, ebi ń pa bàbá, ojúṣe ìyá ni.
Ojúṣe obìnrin tó lójúṣe ni, ojúṣe obìnrin kọ́ ni, ojúṣe àwọn ọmọ kọ́ ni kọ́kọ́ tó àwọn ni wọ́n mọ tí bàbá ó jẹ. Ìdá ojúṣe obìnrin ni tá a bá dé di àrò ká bá a. Ta ló wà di àrò ń bẹ̀ o? Èmi èyí alágbájá ni, ojúṣe ẹ̀ ní ṣe. Bọ́tá a bá béèrè pé ibo bàbá alágbájá wà tí wọ́n ní ó wà ń di àrò, ó ti ta ko làákàyè pé bàbá kìíní wà ń di àrò, kí lójúṣe tiẹ̀ ń bẹ̀ o? Ń bá wọn fi yọ sí ni àbí ń bá wọn fi yọ já? Ó ti di nǹkan tí a mọ̀ pé ibi yìí ṣàyè rẹ̀ tó bá lọ bẹ̀ bóyá sábàbí kan, àmọ́ ojúṣe ẹni tó níbẹ̀ gan àti mọ̀ pé obìnrin ìzá obìnrin ààyè tí Islam fi sí àpè àtúnṣòro ní ìtìsọ̀díyà, ètò ajé ọrọ̀ lé Islam fi síbẹ̀ gan, ó sì máa ń lójúṣe ẹ̀ ìpè kóbìnrin náà sì máa ń lójúṣe òun. Gbogbo ètò tá a pè ní kíni o, ètò abẹ́lé, ètò gbogbo ọ̀dọ̀ obìnrin, ilé yóò rẹwà, á dé sàlọ́ ní sàlọ́ ó jòkó dáadáa, mo gba yóò mọ wọn ṣe wọn mọ. Òun náà lè wá lo àwọn ọmọ tí ó máa rán o, òun náà lè lò ó àwọn ọmọ tí ó máa rán tá a rí pé wọ́n lọ gbálẹ̀ yìí fún mi, lọ ṣe yìí fún mi, lọ ṣe báyìí, tí gbogbo tí bàbá báyìí dé tó bá wọlé, gbogbo ilé ó rí gbẹdẹmukẹ, gbogbo ó mọ̀. Kò ní sí pé bóyá wọ́n bá pò lérí tẹlifíṣọ̀n àbó òun ní agbé sí gèrìdán, kò ní jẹ́ bẹ́ẹ̀. Gbogbo nǹkan wà ní tó yẹ kó wà ní sàlọ́ wà bẹ́ẹ̀, tó yẹ kó wà ní yàrá wà bẹ́ẹ̀, gbogbo ojúṣe nínú ojúṣe ẹ̀ ni. Tí bákan náà obìnrin tá à ń sọ nípa Islam fi wọn ní àǹfààní pípọ̀, ó jẹ́ kí a mọ̀ yín pé wọ́n good, wọ́n mọ̀ ọ́n ṣe pípọ̀. Tẹ̀rbíyà, tarbiyatul ajyal, báwo ni wọ́n ṣe máa tọ́jú àwọn ọmọ adá wọn bẹ́ẹ̀, ẹ̀dá wọn ó tutù bẹ́ẹ̀, ẹ̀dá wọn ó rọ̀ bẹ́ẹ̀, tí ó wọ́n ẹni tó gbóyún sínú, tó gbé ọmọ nì sínú títí ọmọ dàgbà láti bí omi gbọ́lọ́gbọ́lọ́ tó padà tó sọ ọ́, òun yìí náà ló tún wà á mọ́yà, náà ló tún ń tọ́, ló ń fún lọ́yàn. Àánú obìnrin, obìnrin gbọ́dọ̀ láàánú gbọ́. Tẹ́ ẹ bá róbìnrin tí ò láàánú, ẹ fura sí i. Obìnrin gbọ́dọ̀ láàánú, àyè àánú ni wọ́n wà, èèyàn tó láàánú pípọ̀ ní obìnrin ò gbọ́dọ̀ ya ọ̀dájú. Bọ̀tẹ́ ẹ bá wọnú mùsámà lónìí, ọ̀pọ̀lọpọ̀ obìnrin dájú, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wọ́n ti di ọ̀dájú gidi. Àwọn abéèrè pé bo ni ti ń bọ̀. Ìdá ààyè tí Islam fi ń lẹ̀ fún wọn, tí ń jẹ́ ààyè tí wọ́n gbọ́dọ̀ lò ní, wọ́n gbọ́dọ̀ lò pẹ̀lú ẹ̀kọ́. Tí ààyè ní ga a sọ pé Ministère de l'Éducation wọ́n mójútó bẹ̀ pípọ̀, ìyẹn ní ilé iṣẹ́ yìí tó mójútó ètò ẹ̀kọ́. Ministère économie tẹ̀yìn tí mójútó ọrọ̀ ajé, wọ́n gúrò àwọn obìnrin, wọ́n pàfẹ́ẹ̀tì ibẹ̀ dáadáa, wọ́n mọ ọ̀nà ibẹ̀, ṣẹ̀ríà sì dojú wọn kọ bẹ̀ dáadáa, ṣẹ̀ríà Islam. Ìpè ààyè yìí wọ́n máa ń gúdù ń bẹ̀ o. Ìzàtọ́lọ̀ ń bá ṣe bẹ́ẹ̀ fún wa kílẹ̀ bíi tó jẹ́ kí a mọ̀ pé àwọn obìnrin gúdù ń bi kíní, wọ́n mọ kíní yìí ṣe, ká lè lò wọ́n sí ọ̀nà nì ní dáadáa, kí ìdàgbàsókè kó lè máa bẹ, kí ìlọsíwájú kó lè máa wà. Ìdá ṣe wá rò pé wọ́n kàn lè máa ṣe lásán bá ẹ̀stẹ̀ ni pé bóyá wọ́n kàn bí wọn bẹ́ẹ̀ ni. Rà tí a bá ṣe ojúṣe yìí tí ó kúnná, tí ó yẹjú, tí ó tún máa dáa sí ní, tí ó máa bá gbogbo ìgbà àti àsìkò yìí tí a bá wà tí a máa bá a mu, àwọn náà nídìí ẹ̀kọ́. Ìdá kí la fẹ́ fi wá sọ yìí pé bóyá ní ìpele kan àbí láàyè kan àbí lérí ìṣesí kan obìnrin ò nídìí ẹ̀kọ́? Obìnrin nídìí ẹ̀kọ́ tó péye, bóyá ẹ̀kọ́ ni a fi ń ṣe gbogbo nǹkan wọ̀nyí. Gbogbo nǹkan wọ̀nyí nǹkan ẹ̀kọ́ tó tóbi tó sì ní agbára ni. Ìdá tí Ànábì sallallahu alaihi wasallam bá sọ pé astawsu bin nisa'i khayra aw astawsu bil khairin, astawsu bin nisa'i khayra. Tí Ànábì sallallahu alaihi wasallam tí bá ń sọ bẹ́ẹ̀ fún wa pé dájúdájú àwọn obìnrin ni mo fẹ́ ẹ ṣe dáadáa pẹ̀lú wọn o, ẹ tọ́jú wọn o, ẹ má jẹ wọ́n yà o, ẹ má ní wọn lára o. Tí Ànábì sallam bá ń sọ bẹ́ẹ̀ pé ẹ ṣe dáadáa pẹ̀lú àwọn obìnrin, dájúdájú ihun tó ń sọ ni àti àlàyé nìjẹ́ pé ká mọ̀ yí pé dájúdájú ó válù wọn, ó kà wọ́n kún, ó sì fi wọ́n sí àyè èyí tó ga tí àwa náà gbọ́dọ̀ fi wọ́n sí. Ìzán obìnrin yìí ṣe ẹ̀dá rálẹ̀rálẹ̀ kan, bóyá tá a kàn máa rò pé bóyá Ọlọ́run ọba kàn ṣe wọ́n bẹ́ẹ̀, àbí táwa náà máa fojú wọn ráre àbí gbolẹ̀. Rárá o. Anabi sallallahu alayhi wa sallam Ó ń jẹ́ kí a mọ̀ yìí pé ó sọ àsọọ́lẹ̀ wọn ní dáadáa pé ẹ ṣe dáadáa pẹ̀lú wọn o, ẹ tọ́jú wọn, ẹ rè wọ́n, ẹ ṣe eré pẹ̀lú wọn. Ìdá obìnrin nídìí ẹ̀kọ́ tó bọ̀ háyà láti lè fi jẹ́rú iṣẹ́ nì, láti lè fi lo ààyè tí a fi sí tó jẹ́ ààyè tó ga ni. Ìdá obìnrin ó bùkátà ẹ̀kọ́ pípọ̀ láti rí i pé àwọn tí wọ́n jẹ́ àjíà, àwọn tó fẹ́ máa pèsè fún wa nínú àwùjọ ni, àbí ìbálò tó fẹ́ máa bá wa, àwọn ọkùnrin tó fẹ́ máa bá wa lò ní ìbálò ẹnì kejì ẹni, ó bùkátà ẹ̀kọ́ o. Ìzàtà lẹni tó sọ yìí pé bóyá obìnrin Ìsìláàmù ń hànà ẹ̀kọ́ fóbìnrin, tá lẹni tó sọ ibo ni ẹ ti rí? Kò sí ẹ̀rí kan níbì kankan tó lè rinlẹ̀, la min qaribi wala min ba'id, ó súnmọ́ ní àbójìnà tí ó wàá já sí pé yastaniduna alayhi, táwọn èèyàn wà gbára lé láti fi sọ yìí pé bóyá ṣẹ̀ríà Ìsìláàmù ó hànà ẹ̀kọ́ fún obìnrin. Kò sọ́nà náà. Talabul ilmi farida ala kulli muslimi. Gbogbo ẹni tó ti jẹ́ muslim, ọ̀ràn èèyàn ni kó wá ìmọ̀, ọ̀ràn èèyàn ni kó wá ẹ̀kọ́, ọ̀ràn èèyàn ni kó ní. Ṣé obìnrin ò sí ń bẹ̀ ni? Obìnrin mùsùlùmá kò sí ń bẹ̀ ni? Ó wà ń bẹ̀. Ìzáni ṣẹ̀ríà Islam ó válù obìnrin pípọ̀, ó sì mójútó wọn, ó sì fẹ́ kí wọn kẹ́kọ̀ọ́ gbogbo ń tá a kà lójúṣe wọn láti inú ilé, gbogbo ń tá a kà lójúṣe wọn láti inú ilé, tá a sì ń sọ yìí pé kódà tó bá dé ta, kódà bóbìnrin bá dé ta tí ó rí iṣẹ́ ẹlẹ́ṣe dáadáa tí wọn rétò gbé kalẹ̀, tóbìnrin lè ṣe àwọn ojúṣe rẹ̀ dáadáa nínú ilé, tó bá tún fẹ́ gba ojúṣe míì fikún tó jẹ́ ti ìta nígbà tí tilé yẹn yẹjú, tó fẹ́ gbójú tí ò sì ní takora wọn, ẹ̀kọ́ kan náà ni yóò tún fi ṣe láwọn àgbègbè ibòmíràn. Ẹnu owó obìnrin tó bá parí iṣẹ́ ilé tán, wọ́n wà lóko, obìnrin wà ní oko níbi tó ti ń bá ọkọ, tó ti ń bá wọn yí gbàdo, tó ń bá wọn yí, tí wọ́n sì ṣe dáadáa. Wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe bóyá nǹkan kókó tí wọ́n mú bíi fúrá àbí kiri kan, wọ́n wà níbi tí wọ́n ti ń ṣe tí wọ́n sì ṣe dáa. So ò ní jẹun ni ẹ̀kọ́ tó ń jẹ, àwọn ta ní rò ó, àmàlà ń àwọn ta ní. Tó bá ṣèṣì ń biṣẹ́ lọ ra kinní wá fún mi, tó lọ lílọ jẹun, gbogbo àwọn tó lọ lọ́pọ̀lọpọ̀ gbà pàtẹ́kì pé nínú bí àwọn wa tá a wà yìí, ọkùnrin mélòó ní dáná tí ò bá já sí pé omi tẹ́ ìbọ̀gbí lẹ́nu? Ọkùnrin mélòó ní dáná? Àwọn obìnrin yìí náà ni. Ìsá ẹ lọ wọ́n láwọn àyè rìfíyà, láwọn àwọn àyè olóko ní nǹkan bí ẹwu iṣẹ́ tí ẹ ń ṣe, wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Àwọn obìnrin wọ́n ń ṣiṣẹ́ gidi tí ẹ ń ṣe pọ̀. Ìta ń sọ ni wípé ǹjẹ́ iṣẹ́ tí a ní kí ẹ ṣe nì, ṣé a kàn lé wọn jáde bí ẹni tó fọná sí ihò èkété, ìgbé kékété ó bẹ́ jáde, tó fọná sí ihò èkété lákàn lé wọn jáde, làwọn náà wà jáde bẹ́ẹ̀ pé mò ń jà fẹ́ tọ́ mi nì, mo fẹ́ gbẹ̀tọ́ mi nì, èmi náà pàrítè nì, ọ̀kankan náà ní sẹ̀kánṣẹ̀kán nì, làwọn náà wà jáde jáde bẹ́ẹ̀. Làyè ó wàá gbà wọ́n pé tó dá gbogbo lé, kò bá dàrú, ọmọ ò bá tọ̀ sí ṣòkòtò, kò bá tọ̀ sí gbẹ̀gìrì, kò kàn ń ọmọ náà ò bá rìn lọ kó máa rìn kiri àdúgbò, tó bá da ohun tó dà, ṣé prison ò ní kún? Tó bá da ohun tí ó dà, ṣé ilé ẹjọ́ ó sinmi? Tó bá da ohun tó dà, tó bá dọ̀gá ìlú, tó da ṣáájú ìlú, tó náà dépò ńlá, ṣé yóò lè ṣe eré mbẹ́ àbí yóò bàlújẹ́? Ọmọ tóbìnrin ò tọ́, bó ló fẹ́ láàánú? Ọmọ tó já sí pé obìnrin kò ní ìmọ̀ láti mójútó, tó ń fi nǹkan kí nǹkan tọ́, àbí tó yẹ pé lérí títì lásán wọ́n ti tọ́, èrè wo lẹ fẹ́ ká jẹ lára ẹ̀? Khasara wo lẹ fẹ́ káwọn èèyàn rí lára ẹ̀? Ìsán eléyẹn ló jẹ́ kí a mọ̀ pé Islam ṣàkólé kan obìnrin, ó sì ṣàkólé kan ẹ̀kọ́ ẹ̀ pípọ̀, nítorí gbogbo ohun tí ó ṣe, ẹ̀kọ́ ni ó fi ṣe. Ẹ lọ wo ìwà lára obìnrin, ìwà pẹ̀lẹ́, sùúrù, ìbánisọ̀rọ̀ pẹ̀lẹ́, ìbánigbé pẹ̀lẹ́ lára obìnrin, kì í ṣẹ̀kọ́ ni, ẹ̀kọ́ ni. Nígbà tí obìnrin bá ríṣẹ́ ẹ léṣe dáadáa, yóò lè ó lè jáde síta lọ tún ṣe iṣẹ́ tẹ́ ẹ fẹ́ fi kún iṣẹ́ fún un ní lódiwọ̀n bó bá ṣe ní agbára mọ́, tí ò ní pa á lára, nítorí pé ẹrù pọ̀ lérí obìnrin, ẹrù pọ̀. Àwọn olùmọ̀, àwọn àfọ àgbàlagbà, wọ́n ní ẹrù pọ̀ lérí obìnrin. Nínú ètò wa tá à ń ṣe kọjá là ń sọ pé obìnrin kọ́ ó royún, òun kan náà ló bímọ, lóru ló sọ, òun kan náà ló tún wà mọ́yà, ló fún lọ́yàn, òun kan náà ní òsọ̀sán ní òṣòru nígbà tó ọmọ òsùn òun yìí náà kó tún di láàárọ̀. Ṣé gbogbo òru lọmọ máa ń sùn ni? Ẹni ṣé gbogbo ìgbà ní ń tọ́mọ ni? Ẹ̀yin ò ní ṣé gbogbo ìgbà ní ń tọ́mọ ni? Ṣé gbogbo ìgbà lọmọ máa ń sùn ni? Ẹ̀yin náà wọ́n gba ṣé gbogbo ìgbà lọmọ ń tọ́mọ ni? Ó dá nígbà tí wàá ń tọ́ ńkọ́ ọ̀kan nù. Ó dá nígbà tó kó ní títọ́, ńgbà wo lobìnrin òye tọ́mọ? Ìgbà wo ni òye tọ́ wọn? Tí ó jẹ́ ṣé gbogbo òru lẹ́rò wípé bóyá kálukú ń sùn nú yàrá rẹ̀ ni, tó wá ṣá ìsùn ọ̀hún tán, tó fi mójútó ọkọ ẹ̀ àbí tó fi mójútó ọmọ ẹ̀, ó bá tún di láàárọ̀ láago 7, ó tún fẹ́ wọbi iṣẹ́. Báwo lẹ rò pé yóò rọ̀ ọ́ lọ́rùn sí? Ṣé kò ní káwọ́ lérí pé irú ìyàwó lòún wá jẹ láyé? Ṣé ọ̀pọ̀lọpọ̀ obìnrin nínú ayé nítorí tẹ́ tí mọ́ Islam tí ì ṣe tara Islam, táwọn pé bóyá Islam fẹ́ kóbìnrin ó kẹ́kọ̀ọ́ ni, ta ló sọ bẹ́ẹ̀? But in tí à ń ṣe ni pé Islam láàánú obìnrin pípọ̀ gẹ́gẹ́ bó ṣe kà á kún elékejì ọkùnrin. Ó láàánú ẹ̀ pípọ̀, kò fẹ́ ìdààmú fún un. Àìfẹ́ ìdààmú fún yẹn níwò pé ẹ má dààmú ẹ, bọ́lá ń ṣe dáa, tó rẹwà, tó dáa léèyàn, tó ní sùúrù, tó ní àtẹ̀mára, tó já sí pé níbi tí ọkùnrin bá mú nǹkan kankan kankan, bóbìnrin bá débẹ̀ yóò sì mú kí náà wálẹ̀, tí ó sì rọ̀, tí ó rọ̀ ọkùnrin gan wọ̀ tára ẹ̀ ó balẹ̀. Bó ṣe dáa ni. Ẹ má wàá jẹ́ kí stress, ẹ má dà á láàmú tẹ́ wàá sọ ọdún oníkara. Nígbà tẹ́ ẹ bá laṣẹ́ bọ̀ lọ́rùn, òun náà ní lọ́hùn láwùjọ, ó lọ ṣe tì í, ó lọ ṣe tán. Nígbà tó lọ sóko ọjà, tó lọ tajà, tó lọ gbogbo tó dé, àbí tó lọ sẹ́nu iṣẹ́, ń ṣiṣẹ́ nílé iṣẹ́ kan, ó lọ ṣiṣẹ́ ń bẹ̀. Ẹ wo ohun tí ń bá pàdé bóyá lọ́dọ̀ ọ̀gá, ìbásọ̀rọ̀ ọ̀gá ń gbà mí, lọ gbé yìí wá, lọ ṣe yìí wá, lọ ṣe tì í wá. Ó tún dé tán, bàbá tọ̀hún náà ti kásẹ̀ sérí ẹsẹ̀ yìí pé lálẹ́ yìí o, iyán ni mo fẹ́ jẹ, oògùn yẹn lálẹ́ yìí o. Ah, ṣùṣù ní pé ojú òní iṣẹ́ pọ̀ fún wa níbi iṣẹ́ tí n bá gbé mọ́tò sọ bẹ́ẹ̀ fún mẹ́jẹ tó gbọ́ bẹ́ẹ̀ mọ́ o. Gbọ́, kí lẹ fẹ́ kó rò? Ṣọ́pọ̀lọpọ̀ obìnrin nínú ayé ò ti máa sọ nísìnyí, ẹ̀yin tẹ́ ń ti kálukú, tẹ́ ń tì wọ́n bí ẹni fẹ́ náà sí wèkété pé kékété ó bẹ́ jáde. Ẹ béèrè lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ṣé wọn ò ti máa sọ nísìnyí pé ayé ìyà lobìnrin wà? Tí sẹ̀ríà sì sọ pé àwọn ò wáyé ìyà. Ẹni ẹ fẹ́ sọ yìí ní bákan náà, ìṣẹ́ tó náà káwọn obìnrin kan máa pẹ́ ayé ìyà làwọn wà. Nígbà tí wàhálà bá pọ̀, wọn ìwà pẹ̀lẹ́ tá a mọ̀ wọ́n mọ̀ ni á ṣàfẹ́kù ẹ̀ lára wọn. Sùúrù tá a mọ̀ wọ́n mọ̀ ni á ṣàfẹ́kù ẹ̀ lára wọn. Wọ́n ní kí ló dé, ìdààmú tiẹ̀ ti pọ̀ jù. Kí ló dé, à ń para wọn, ẹ̀mí nìkan ni afẹ́ ṣe, afẹ́ ṣe tọ̀hún. Kí ló fẹ́ wá dà? Kí làwùjọ fẹ́ wá dà? Kí làwọn ọmọ tá à ń expect pé kí wọ́n dèèyàn lọ́la, tó yẹ pé wọ́n á kẹ́kọ̀ọ́ tán ní ilé ẹ̀kọ́, àwọn ilé iṣẹ́ tí wọ́n ti ń kẹ́kọ̀ọ́ káàkiri, tí wọ́n bá kẹ́kọ̀ọ́ ọ̀hún bùṣe tán, yóò wá ku ìwà ìyá lára wọn tá a ṣàfẹ́kù rẹ̀, yóò ku ẹ̀kọ́ ìyá lára wọn táwa ṣàfẹ́kù rẹ̀. Nígbà yẹn wọ́n máa wá ṣe gángangan, wọ́n máa bèrè sóbìnrin sì tọ̀wọ̀ yìí. Gbogbo kínní yìí ni ká rorí sí, gbogbo eléyìí ni ká rorí sí. Eléyìí tó dá mi lójú tí ò sì pamọ́ sẹ́nì kankan nínú àwa tí à ń gbọ́ wa dáadáa, ọ̀pọ̀lọpọ̀ obìnrin lónìí tó já sí pé wọ́n ṣe wàhálà lọ, wọ́n ṣe wàhálà bọ̀, wọ́n ti di ẹ̀dá tó le gan, táwọn náà dúró bí ọkùnrin, táwọn náà ti dúró pé à irọ́, ọkùnrin làwọn náà o. Tábìnrin bá ti á dúró pé ọkùnrin làwọn náà, ẹ dákun, ta ni ó tẹ̀fẹ́ nìkan? Ta ni ó tẹ̀fẹ́ nìkan? Ìrọ̀rùn dà nínú àwùjọ? Kò sí ní tó lágbájá lè ṣe táwọn náà lè ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n ti ètò là ń wá fún àlàáfíà, ètò ní Islam. Àlàáfíà ni à ń wá ní Islam gbé wá, ló fi fẹ́ pé èyí tóbìnrin ṣe náà iṣẹ́ ni, èyí tí ń jẹ́ iṣẹ́ tí ń ṣe kó mójútó, ẹ kàn máa lè jáde kó lẹ́nu iṣẹ́ rẹ̀. Gbogbo iṣẹ́ tí ó sì ṣe náà, ẹ wà fara ìmọ̀, ẹ wá ìmọ̀ tó péye tí ó fi ríṣẹ́ yẹn ṣe. Ẹ fi ìmọ̀ yẹn, ẹ fi fún ẹ kọ́ ní ìmọ̀ yẹn kó fi rí iṣẹ́ yẹn ṣe, kó tún dáa ju bí ṣe ń bá a bọ̀ lọ. Ìṣe tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ìmọ̀ tó yẹ kẹ́ ẹ kọ́ lẹ́kọ̀, ìmọ̀ tó yẹ kẹ́ ẹ fi mọ̀ lẹ́ fi mọ̀, kó lè fi ríṣẹ́ yìí ṣe ní àṣeyẹjú ni. Ìdán ẹ̀kọ́ obìnrin, ojú wo ni Islam fi wò ó? Islam kò fi ojú mìíràn fi wo ẹ̀kọ́ obìnrin léyìí tó yàtọ̀ sí ẹ̀kọ́ èyí tó fi wo ọkùnrin, bí kò ṣe yí pé àwọn méjèèjì wọ́n nídìí ẹ̀kọ́. Ọkùnrin nídìí láti kẹ́kọ̀ọ́ tó yẹjú, Bóbìnrin náà ṣe nídìí láti kẹ́kọ̀ọ́ tó yẹjú, but ìpèníjà tó wà wájú obìnrin tí ń fà á tó já sí pé bàbá tẹ̀ ní àtẹ̀síwájú bí ẹ̀kọ́, ìpèníjà yìí fẹ́ máa fà á sẹ́yìn. Àwọn ìpèníjà yìí ni tí Islam àti àwọn mùsùlùmí àti lójúpàdé ẹ̀kọ́ Islam ń jẹ́ kí ká máa wòye sí ìpè ẹ̀yin tí ẹ fẹ́ wò pé obìnrin lọ kẹ́kọ̀ọ́ lọ sí lọ́mọ bẹ́ẹ̀ ni, but ẹ fu ààyè kan fún o, ẹ tọ́jú ẹ mọ́ tì í ní tì í wípé lọ kẹ́kọ̀ọ́ nì nítorí wípé kò fi fi iṣẹ́ ẹ tó jẹ́ ojúṣe rẹ ní ìpìlẹ̀ kò fi fi lẹ̀, bí kò ṣe yí pé lọ kẹ́kọ̀ọ́ yìí kí ojúṣe tó jẹ́ ìpìlẹ̀ nì ẹ litahtamina biha bihadi bitilkal muhimma, kó o lè fi ní àkólé kan sí ojúṣe ní tó yẹ pé òun gangan ni muhimmatil asila, òun gangan ni ojúṣe ìpìlẹ̀ fún obìnrin. Ìlànà Islam ò ṣe àtakò ẹ̀kọ́ báyìí ó wò ó mọ fún obìnrin bí ó ṣe yí pé ó gbé obìnrin sí ààyè ẹ̀ bó ṣe gbé ọkùnrin sí ààyè ẹ̀ pé gbogbo yín pọ̀ lẹ gbọ́dọ̀ jọ kẹ́kọ̀ọ́. Mo ṣe bí ẹjọ́ fẹ́ ṣe ẹjọ́ wà ní ayé ni, ẹ sì jọ ń pàdé náà ni, ẹjọ́ ń lólé ayé yìí ni, ìdáná àjọ dá yín ni. Nígbà tó bá jẹ́ bẹ́ẹ̀ tó yẹ pé nínú àmì Ọlọ́run ọba tó dá ọkùnrin náà ló dá obìnrin, waja'alnakum shu'uban wa qaba'ila lita'arafu. Ó ní mo wá ṣe yín nígbà tí ń bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó dárúkọ kí ni o, zakaran wa unsa, ó pè wá lọ́tọ̀ọ̀tọ̀ pé ẹ̀yin méjì náà la fi ṣètò ayé yìí ní ìjọmọ nìyẹn pé ọlọ́kùnrin lóbìnrin. Ó wá nígbà tó fẹ́ wá fi nǹkan lé kálukú lọ́wọ́, ó pa wọ́n pọ̀ pé waja'alnakum shu'uban, ja'alnakum, ẹ̀yin méjèèjì, shu'uban wa qaba'ila, ebe yìí lẹ́dìjọ́ lẹ́dìlú lẹ́dí gbogbo tẹ́ ẹ dáa ni lita'arafu, ẹ mara yín, ẹ bára yín ṣe níbàṣe dáadáa, nítorí pé al-urfu ó lè túmọ̀ ìmọ̀ra ẹni. Tààrùf, àmọ́ra wa pé mo mọ tí lágbájá lè ṣe, mo mọ tí tàmẹ̀dú lè ṣe. Bẹ́ẹ̀ náà ló ṣe máa ń pe tààrùfù, òun náà tún ní máa ṣe dáadáa síra ẹni. Ẹ ṣe dáadáa síra yín. Ìzáni ṣẹ̀ríà Islam dájúdájú kò ṣàbò sí obìnrin níbi kankan níbi ètò ẹ̀kọ́. Táwọn gbá irọ́ ṣẹ̀ríà ọ̀fẹ́ kò fẹ́ káwọn ẹ wò ó. Àìmọye àwọn obìnrin tí ẹ jẹ́ Aisha radiyallahu ta'ala anha, Aisha tó jẹ́ ìyàwó Ànábì wa Muhammad sallam, ummul mu'minin, ìmọ̀ni títí Ànábì fi sọ pé khuzu nisfa dinakum, ẹni lọ́dọ̀ obìnrin yìí ẹ gbà á lọ́dọ̀ rẹ̀ ìlàjì ẹ̀sìn yín, nífa àgbọ́yé ẹ̀sìn yín ẹ̀rí lọ́dọ̀ rẹ̀. A máa mú ètò ẹ̀sìn ìmọ̀ ẹ̀sìn ń bẹ lọ́dọ̀ Aisha. A máa wọ àdìsí tí Aisha gbà wá, òun ha àdìsí ṣe rí, ó máa àdìsí ní tẹ́ni tó wà pẹ̀lú Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Aisha hiya tujidil kitaba, a máa ó mọ nǹkan kọ́. Ṣe Ìsìláàmù ni ló wá sọ pé kóbìnrin máa kẹ́kọ̀ọ́? Rárá o, Ìsìláàmù fàyè gba obìnrin gẹ́gẹ́ bí ènìyàn tóun náà jẹ́ láti kẹ́kọ̀ọ́ èyí tó péye, àmọ́ pẹ̀lú kíni o, pẹ̀lú ìyìn tó jẹ́ iṣẹ́ ìpìlẹ̀ rẹ̀ àti ìbámu pẹ̀lú ẹ̀, tá a tún máa wò ó pé ṣé kò ní tako ìpìlẹ̀ iṣẹ́ rẹ o, nítorí pé kí ni tiẹ̀ ń jẹ́ ẹ̀kọ́, kí lẹ̀ ń pè lẹ́kọ̀ọ́ ọ̀hún náà, kí ni ń jẹ́ ẹ̀kọ́ ọ̀hún bí kò ṣe ohun tí ó jẹ́ kí ìdàgbàsókè kó dé bá làákàyè ọmọ ẹ̀dá ènìyàn, àbí kí ẹ̀dá kó lè mọ kíní kan ṣe. Ṣé kò ṣiṣẹ́ tóbìnrin lè ṣe ni? Àìmọye iṣẹ́ lobìnrin ṣe, àìmọye nínú zamani, nínú ìgbà, ìgbà kan ò wá rí tóbìnrin ò ní ti ṣe nínú ìgbà náà. Ìgbà kan ò wá rí nínú ayé tá a pé obìnrin ò ṣe kíní kan ó kàn wà lásán ni, kò sí. Máa lò fún oko, wọn ó lò fún iṣẹ́ ẹnu ilé, wọn ó lò wọn àìmọye nǹkan ní kódà fil jahiliya, nígbà ojú dúdú tá à ń wí yìí, obìnrin ní wúlò ẹ̀ gidi. Ogun wọn lè máa bẹ̀rù pé àjẹ́ yóò lè jagun, yóò lè dúró pé òun fẹ́ dúró fún defense tí nǹkan bá dé, sóbìnrin lè dúró kó dàyà dé. Ẹ bá ara àwọn Amazon lọ́dọ̀ tí wọ́n ń bì. Ìta ń wí yìí òun ni pé Islam kò ṣàbòsí obìnrin o níbi kankan. Dájúdájú bó ṣe fi ètò ẹ̀kọ́ kalẹ̀ fún ọkùnrin, bẹ́ẹ̀ náà ló fi ètò ẹ̀kọ́ kalẹ̀ fún obìnrin, kí kálukú lè ṣe ojúṣe ẹ̀ bó ṣe tọ́ àti bó ti ṣe yẹ. Ọlọ́run ọba yóò ṣamọ̀nà wa jù báyìí lọ pẹ̀lú ògótọ́ Ọlọ́run á tún máa tẹ̀síwájú láìpẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV.
Ìmọ́lẹ̀ nínú sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa sunna.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا معين. والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه إلى يوم الدين. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. Ọpẹ́ ni fún Ọlọ́run Ọba, àlékún ìkẹ́ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí Ọlọ́run Ọba fi iṣẹ́ náà rán tó sì jẹ́ pẹ̀lú òdodo. Ó gbé iṣẹ́ náà kalẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú òdodo. Gbogbo ẹnikẹ́ni tó bá tẹ̀lé ìlànà yìí pẹ̀lú òdodo, tí wọ́n tẹ̀lé pẹ̀lú àgbọ́yé àti mímọ̀, àwọn wọ̀nyí náà ni wọ́n máa bẹ nínú àánú Ọlọ́run Ọba. Àwọn wọ̀nyí náà ni wọ́n jẹ́ ẹni èrè tí wọ́n jèrè ní ayé àtàlkíyàmà. Ọlọ́run kó jọ̀ọ́ jàre kó ka wa àti yín kó kà kó wa. Ó ṣe wá ní ẹni tí ó gbọ́ ìpè Ànábì Muhammad sallam tó sì dáhùn, tí ó wá dáhùn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tó kẹ́kọ̀ọ́ náà, tó sì mọ̀, tó sì mú lò, tó fi ń ṣiṣẹ́ ṣe, tóun náà tó wá ń gbìyànjú pé watawasaw bil haqqi watawasaw bis sabr, tóun náà tó wá ń tan ìmọ́lẹ̀ nìka tí fi ń hùwà, tó sì jẹ́ ọdọ́dọ́ àwọn ènìyàn tí a ń ṣàǹfààní nípa rẹ̀. Dájúdájú, gbogbo àwọn tí a ti wọlé lọ, abẹ́lọ́kun Ọba kí àánú rẹ̀ kó máa bá wọn nínú àwọn sahaba kiram, gbogbo àwọn sahaba ẹni rere ni, gbogbo àwọn àfáàfáà, àwọn èèyàn ńláńlá tí a ti wọlé lọ, tí a tá sórí la ilaha illallah, àwọn alámúlégbé wọn, àwọn alábàṣe wọn, Ọlọ́run mọ́sàbá àpá ọkọ̀ kẹ́. Àwa náà tá a ṣẹ́kù nú gbà, má jẹ́ kí àwa náà tẹnu gbó lọ bí ọwọ́, má jẹ́ ká ṣiṣẹ́ ó bá wa. Ìtọ́sọ́nà rẹ gbogbo gbàjọ́ máa bẹ pẹ̀lú wa títí àwa náà ó fi gúnlẹ̀ síbùtí ayọ̀. Ọlọ́run má fi wálẹ̀, má fara ni wá, má kọ̀ fún wa. Mà ìyà ìwọ Ọlọ́run pé ìkún ni ìwọ Ọlọ́run, mo kún ẹ, mo dúró tiẹ̀, ò ní ṣubú. Ọlọ́run abẹ́ mọ́sàfi bá wa lò, ọlá àánú rẹ̀. Náà, àlàyé wa lórí ojú wo ni Islam fi ń wo ẹ̀kọ́, ìyẹn ti obìnrin. Obìnrin gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, òun là ń bá bọ̀. Islam sì ti fi rinlẹ̀ fún wa nínú ìpàdé tó kọjá wípé kò sí ẹ̀rí kankan níbì kan tí ẹnìkan lè fi sọ wípé bóyá ṣẹ̀ríà Islam tó gbà fún obìnrin pé ọkùnrin pé kó kẹ́kọ̀ọ́, ó kọ̀ fún obìnrin pé kóun má kọ́ tiẹ̀, kò sí. Dájúdájú, gbogbo ojúpọ̀nà ní ṣẹ̀ríà fi gba obìnrin láàyè pé láti kẹ́kọ̀ọ́, torí òun náà ṣayé, ẹ̀kọ́ la sì fi ń ṣayé, ìmọ̀ la fi ń ṣayé. Ṣẹ̀ríà ọ̀tẹ̀ wàá kọ̀ fóbìnrin nígbà tó já sí pé Ìsìláàmù gan ló jẹ́ ẹni tó ṣe àpọ́nlé obìnrin síwájú. Tá a bá lọ wọnú ìtàn, oríṣiríṣi ìwà ẹ̀tẹ́, ìwà àbùkù ni wọ́n ń hù pọ̀ lóbìnrin. Àmọ́ Ìsìláàmù ló dé, ó ṣí gàgá kúrò gbà obìnrin èèyàn ní òun ní ẹnì kejì yín. Ọlọ́run jẹ́ ká mọ̀ yín pé àwa la dá yín min zakarin wa unsa, látara akọ àtara abo náà ni nìyín. Kí ni gbogbo eléyìí ń túmọ̀ sí? Ó ń túmọ̀ sí pé kí ẹ jọ̀ọ́ jàre, kí a ṣàánú ara wa, kí a bára wa lò. A sì sọ fúnra pé Ànábì sallallahu alaihi wasallam tó ní asawsu bin nisa'i khayra, àwọn obìnrin, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn o, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn o. Ìzán ṣé irú ṣẹ̀ríà tó wá rè tó ka obìnrin kú tó gbé sírú àyè rè ni ó wàá jẹ́ ṣẹ̀ríà kan tí ó wà hánà ibi tóbìnrin ó ti rí ìmọ̀ àti ẹ̀kọ́ fún ìdàgbàsókè rẹ̀ ara o. Òun làlàyé tí a ń bá bọ̀ tó já sí pé gbogbo ojúpọ̀nà ní ṣẹ̀ríà Islam ó fi jẹ́ ẹ̀sìn tó gbà yí pé Ìmọ̀ ní nǹkan tí máa ń gbé mú àgbéga bá èèyàn. Ìmọ̀ á máa mú àgbéga bá èèyàn pípọ̀. Bil ilmi wal mali. Ṣé ẹ rí ìmọ̀ àti dúkìá? Yabna nasu mulkahumu. Àwọn èèyàn máa ń di ọlá, wọ́n di ọlà ni wọ́n sì fi ń gbéjọba àti ètò àtọ́ ọlá tọ́lọ́run fún wọn ni wọ́n fi ń gbé dúró. Ìmọ̀ ni o. Lam yubna mulkun ala jahli wa iklal. Ọlá wo lẹ rí nbìkan rí? Ìdẹ̀ra wo lẹ rí nbìkan rí tí wọ́n wá mọ̀ ọ́n pa tó já sí pé wọ́n mọ̀ ọ́n pa lórí pé àwọn ò dá nǹkan kan mọ̀ rárá, àbí pé wọn ò ní ọrọ̀, àbí kò sí ọrọ̀? Orígbó lẹ́tí rí ẹ bá tá àwọn yìí ń bẹ̀. Àwọn ìmọ̀ kan ni ó máa ṣiṣẹ́ ń bẹ̀, àwọn ọlá kan ni ó máa ṣiṣẹ́ ń bẹ̀, dúkìá kan ni ó máa ṣiṣẹ́ ń bẹ̀, ní nǹkan yìí ó máa fi jóhun. Ṣé ṣẹ̀rí àwọn ló fẹ́ wá sọ pé rárá, obìnrin ò nípìn bẹ́ẹ̀ ni? Obìnrin nípìn, ó nípìn tó dáa níbẹ̀, àmọ́ ìpín tó ní ìnì náà kó má ba ìpín ìpìlẹ̀, kó má bàa jẹ́, nítorí pé al-ummu madrasa. Tá a bá ń sọ nípa al-mar'a, natahaddath an madha? Anil umm. À ń sọ nípa obìnrin, oríṣiríṣi orúkọ ló ti gbà kọjá. Ìgbà míì ó jẹ́ bíntu, àpè ní fatat, ọmọ obìnrin kékeré ni, ọmọge ni, ó lè jẹ́ khala ẹ tó yẹ pé àbúrò ìyá ló jẹ́ fún lágbájá ni o, àbúrò ìyá ló jẹ́ fún tàmẹ̀dù ni o, tó ṣe pé gbogbo kìíní ìní náà wọ́n gbé wá yín ṣe tẹ́yìn ṣe tẹ́yìn, wọn ò ní gbẹ́jọ́ wá bá wọn, ò ní gbọ́rọ̀ wá bá pé àtẹ́yìn wá fẹ́ kẹsì báyìí, nǹkan báyìí ń bẹ́lẹ̀, nǹkan báyìí ń bẹ́lẹ̀. Ṣé ìmọ̀ kan ni ó fi ṣe ni? Ìmọ̀ kan ni ó fi ṣe. Ṣẹ̀ríà ni ó wà hánà kò gbójúṣe ẹ ṣe pọ̀ tó ni. Ṣé ṣẹ̀ríà wà hánà pé kó má kẹ́kọ̀ọ́ àbí rárá? Ìsìláàmù gbà láàyè láti pé kó kẹ́kọ̀ọ́, kó sì ní ìmọ̀ tó péye, pàtàkì jùlọ ìmọ̀ ẹ̀sìn ẹ̀, pàtàkì jùlọ ìmọ̀ ẹ̀sìn rẹ̀, kó ní kó sì yanjú ìmọ̀ iṣẹ́ yìí tó lè ṣe, kó kẹ́kọ̀ọ́. Tí ò bá kẹ́kọ̀ọ́, báwo ló fẹ́ ronú, báwo ló fẹ́ ronú, báwo lòun náà fẹ́ gbìyànjú láti dá sí ti ń wà láwùjọ rẹ̀? Ìsìláàmù ò ṣe àtakò. Ìsìláàmù gbà pé àlè ummu madrasa, ummu madrasa, obìnrin tí ẹ̀ ń wò ní ìyá àwọn ọmọ, dájúdájú ìyá kó wá madrasa, ilé ẹ̀kọ́ kan lòun náà lọ́tọ̀, ilé ẹ̀kọ́ tó ga ni, tó jẹ́ sí pé tí ẹ bá tọ́jú àwọn ọmọ yìí, tí ẹ bá tọ́jú obìnrin tó fi wá dìyá, ó ti di ilé ẹ̀kọ́ ńlá ni, tó fi wá dìyá, tó fi di ẹni tó ní ojúṣe tó fẹ́ ṣe. Ẹnikẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀ fún obìnrin, àdáta ṣáàbà, dájúdájú ó ti re àwùjọ ìjọ jàmọ́ ńlá kan lóore tó yé báyìí, tó sì oore wọn ní rírè tí ó mọ wúlò, tí wọ́n máa jẹ́ èèyàn tó dára. Dájúdájú ó sì rí èèyàn tó já sí pé yóò mú ojúṣe tó dáa ṣe nínú ayé ni. Zan obìnrin yìí ṣe ẹni tí a wà kóyà rẹ̀ kéré tá a gbé rárá o, kò gbọdọ̀ ní ẹ̀kọ́ kan, kò gbọdọ̀ ní rárá, kò rí bẹ́ẹ̀. Dájúdájú Ìsìláàmù káàkún, ó sì fi sí àyè ìmọ̀ àti ẹ̀yẹ ẹ̀kọ́ yìí náà. Ṣùgbọ́n dé wo tá a bá fẹ́ máa sọ nípa rẹ̀, nípa tá à ń sọ ni pé àbí afẹ́ tóbìnrin lẹ̀ kí ẹ lọ ṣe, àbí pé Ìsìláàmù ò fẹ́ kán kẹ́kọ̀ọ́ ọ̀dà, Ìsìláàmù ti gbà pé kán kẹ́kọ̀ọ́, ọ̀yá ẹ̀ máa lọ kẹ́kọ̀ọ́ fún ta kàfẹ́ tì wọ́n jáde bẹ́ẹ̀, nítorí pé káwọn náà lè padà máa gba ipò ńláńlá nínú àwùjọ, ká máa jẹ́ munafisu rijal, káwọn náà máa jẹ́ munafisatu rijal àwọn munafisatu rijal, àwọn tí wọ́n jọ ń bọ́kùnrin dùn ún nínú àwùjọ, pé kò sísẹ̀ tó ẹ̀tẹ́ dé tẹ́ ẹ̀ bá wa, àwa àjọ fani, àwa náà fẹ́ gba 30%, àwa náà fẹ́ gba 50% bẹ́ẹ̀, tí ó fi máa rí bẹ́ẹ̀. Tí ẹ bá jẹ́ pé ìbẹ̀lẹ̀ ń rorí sí, ẹ wò ó dáadáa, ẹ ṣàánú obìnrin o, ẹ ṣàánú ẹ̀, nítorí pé obìnrin ó wà níwájú tàdíyàtì mu'athira, oríṣiríṣi ìpèníjà ló mọ ẹ fóbìnrin o, ìpèníjà àlàáfíà rẹ̀ tó fẹ́ fi ṣe gbogbo tá a wí nì, tó yẹ pé àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí ń ṣẹlẹ̀ sí tó jẹ́ fìtìríyà àdámọ́ ni, ètò Ọlọ́run ọba látọ̀dọ̀ rẹ̀. Ẹ wo aládàá rẹ̀ tí ó ṣe, ṣé kò ní rẹ̀ ẹ́? Ẹ wo tó gbà tó bá tí ó bá tásìkò tí ó royún, ṣé kò ní rẹ̀ ẹ́? Tó bá tó gbà tí ó tọ́ ọmọ, tó bá tó gbà tí ẹ̀jẹ̀ bímọ kó tó dá lára rẹ̀, gbogbo àwọn ìpele nì, ìpele kan mọ̀ ní nínú ara rẹ̀.
Ó yẹ kí ká wò ó dáadáa léyìí tó fà tó yẹ sí pé a máa rí tó ti ṣe òkùnfà fọ́pọ̀lọpọ̀ obìnrin tó ti fi ẹ̀kọ́ lẹ̀, tó jẹ́ pé Islam gbà kí ẹ kẹ́kọ̀ọ́ nígbà tí ẹ bá fi ètò sí ọ̀rọ̀ wọn. Ó ti fọ́ ọ̀pọ̀lọpọ̀ pé tó ti fi ètò ẹ̀kọ́ lẹ̀ nítorí pé lónìí nǹkan báyìí, ó bímọ, ó fẹ́ tọ́mọ, lẹ́lòmíì fi kó léwe, ló fi kó bíṣẹ́, ló fi kó nígbà, ló fi kó láwo. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ìzán ẹ wo èyí agbọ́dọ̀ wo ma. Inna quwwatal mu'min fi qalbi. Lóòótọ́ a sọ fún àwọn obìnrin pé à ihun tẹ́ ṣe iṣẹ́ ojúṣe yín, ojúṣe tó ní agbára ni, ẹ sì múra, ẹ mú ọkàn láti fi ṣe ojúṣe yẹn dáadáa nígbà tí àwùjọ tọ́lọ́run bá bá a ṣe tí a bára wọn ní àwùjọ èyí tó dára, tí wọ́n mọ iyì wọn, tí wọ́n sì mọ àyè wọn fún wọn nínú àwùjọ náà. Kí ni wàhálà ń bẹ? Nítorí pé àwọn ìpèníjà tó wà wájú obìnrin ó pọ̀ gan o. Al-mar'a amama tahdiyati zawj. Ẹ wo ọkọ rẹ̀, bó ló ṣe fẹ́ làámì níwájú ọkọ, ó níṣẹ́, ó ní pàdé bí báyìí, ó ní báyìí, ó sì fẹ́ tẹ́ ọkọ ẹ̀ lọ́rùn. Bó lẹ fẹ́ ṣe ọ̀rọ̀ rẹ̀ gbà láàrin ni? Ṣé ẹni kọ́ ẹ fa ọkọ yẹn wálẹ̀ fún ni, àbí ẹni kó rọ́kọ yẹn fín kí lè wọ́n dàrú, àbí kí wàhálà ó ṣẹlẹ̀, àbí báwo? Dájúdájú obìnrin gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, àmọ́ kó kẹ́kọ̀ọ́ ká sì wá rí i pé nínú ẹ̀kọ́ rẹ̀ tó bò háyà ni pé kẹ́kọ̀ọ́ náà lè fún láǹfààní láti ṣe àwọn ojúṣe yìí, bí ó ṣe jèrè lára ọkọ rẹ̀, tí ò ní jẹ́ pé látara ọkọ lóbìnrin míì fi di ká ẹ mo ti kẹ́kọ̀ọ́, mo ti dé báyìí, èmi náà ti wà láyè báyìí, ilé sumẹ́tì fẹ́ni kankan lásìkò tá a wà nísìnyí, ayé ti lajú, kálukó yà lọ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Obìnrin míì torí ibi tẹ́ ń pèpè sí ni tó torí ẹ̀ tó di pé àwọn òyà ní lọ́kọ ni o, ọkùnrin kan ò ní máa gùn gàlìgàlì níbi ọlá tọ́lọ̀ ti ṣe fóun yìí. Àyèmọ́yé ẹni ní ìṣẹ̀lẹ̀ tó pé ẹ̀kọ́ ọ̀nà tẹ̀ ń tì sí yẹn náà ó jẹ́ sábàbí kan bẹ́ẹ̀. Ìdán nínú àwọn tàdíyàtì àdójúkọ tí ń bẹ fún ìpèníjà tí ń bẹ wájú obìnrin tí ó ń fà á tẹ́ fi rí i pé ẹ ṣe obìnrin pẹ̀lẹ́pẹ̀lẹ́ nínú ẹ̀ náà, ọkọ ẹ̀ náà jẹ́ kan, báwo ni yóò ṣe bá a lò tí ó sì mú àlàáfíà bá ọkọ pẹ̀lú, tí ó sì ṣe pé ojúṣe ẹ̀ láàrin òun àti ọkọ yóò dán mọ́rán. Ìdá bákan náà kò mọ lérí eléyìí o, ká tó wá sọ pé ọ̀gá ni níbi iṣẹ́, òun náà ti kẹ́kọ̀ọ́ tá a ní kókó bọ̀tí ẹgbẹ́ lọ sínú àwùjọ kan níbi títí ń pàṣẹ, tọkọ rẹ̀ sì jẹ́ oníyàwó méjì. Wàhálà kan tún nìyẹn, torí ayọ̀ dá fọ́kọ kó fẹ́ yàwó méjì. Nígbà tọkọ ẹ bá fẹ́ yàwó méjì àbí tó fẹ́ mẹ́ta, ṣé yóò máa kọ́lé gbogbo ẹlẹ́rìí bí torí pé àyè tó náà wà lọ́wọ́ àbí kiri kan tó wà ní? Ìzá ó nídìí ẹ̀kọ́ tí ó pé àti hùwà láàrin mùsàmá tá a wí, láàrin àwùjọ tá a wí nì, láàrin àwùjọ mùsàmá usari, fámìlì rẹ̀, fámìlì ọkọ rẹ̀, fámìlì ibiṣẹ́, àti hùwà láàrin gbogbo ẹ̀, ó nídìí ẹ̀kọ́ tó péye tí gbogbo eléyìí ó fi rọrùn fún, tí ò ní wá rò pé wáyé ò lòún wáyìí, wàhálà ìjẹ́ ẹ̀ tí wá pọ̀ jù nínú tí Islam ń wò nù. Bákan náà nínú rẹ̀ náà ní pé su'ubati tawfiq bayna al-amal wal-usra, ó nira fún obìnrin bóun ló ṣe wá rọ̀ ọlọ́run láti rí i pé òun fẹ́ yú nǹkan méjì papọ̀, ó fẹ́ gbọ́, ó fẹ́ ṣe ibiṣẹ́, ó sì tún fẹ́ mójútó lé. Gbogbo ẹ̀ ní tó jẹ́ sí pé ṣẹ̀ríà Islam ń wò ó. Bákan náà ní ká tún má gbàgbé nínú tí ṣẹ̀ríà Islam tún wò mọ́bìnrin láta fi pé ẹ wo iṣẹ́ tó bá a lára mu, ẹ̀kọ́ tó bá a lára mu, tí ó fi já sí pé yóò ṣojúṣe ẹ̀dùn tí ò ní wà tó ní ṣe nínú ìrira. Òun ni pé dọ́ọ̀fù lè hìmà. Àwọn ọ̀kánú àwọn olùmọ̀ wọ́n jẹ́ kí a mọ̀ pé obìnrin á máa tètè kó súsú o. Ó tí wàhálà bá pọ̀ tó bá fẹ́ pín lẹ́mìí, obìnrin á máa ṣe wàhù, yóò kó súsú tí wàá wò pé kí ló dé náà, tí ó ṣe nǹkan tí ẹ expect, ìyẹn tí ẹ lérò ẹ bá pàdé lọ́dọ̀ ẹ̀, ṣé tẹ́ ẹ fẹ́ nìyẹn ni. Ìsán gbogbo eléyìí ló la gbọ́dọ̀ mú un mọ́ tá a bá ní obìnrin kó kẹ́kọ̀ọ́, Ìsìláàmù gbà láàyè kó kẹ́kọ̀ọ́, àmọ́ dájúdájú ká lọ mọ̀ pé obìnrin jẹ́ ẹnìkan tó ní kíni dọ́ọ̀fìlì himma, tó pé nígbà tí nǹkan bá wúwo bá gògò lẹ́mìí ẹ̀ yóò sùn o. Ibi tẹ́ ẹ sì ń mú lọ yìí, àwùjọ tẹ́ ẹ mú lọ yìí, ẹni ó tẹ̀ ẹ́ mọ́lẹ̀ ó wà ńbẹ̀, ẹni tí ó ṣe báyìí ó wà ńbẹ̀. Ṣe fẹ́ sọ ọ́ di ẹni tó yẹ pé on me donne de coups, moi aussi j'en donne? Bẹ́ẹ̀ ṣe fẹ́ sọ ọ́ dànù pé wọ́n ń fún èmi náà ní kúkú, èmi náà sì ń fún àwọn èèyàn. Obìnrin sì ṣe ẹ̀ lé kúkú, èèyàn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìdá.
Obìnrin, ẹ má gbàgbé, tí ẹ bá ní ó yá, wá kẹ́kọ̀ọ́ kó wá lọ síbi òṣèlú, wá kẹ́kọ̀ọ́ kí wọn náà lè dọ̀gá kó digbá, wá kẹ́kọ̀ọ́ kó wá iṣẹ́ ń bẹ tóbìnrin obìnrin fìtìbà, iṣẹ́ agbẹ̀bí, àwọn tí ń mójútó níbi medicine, àwọn tó ń mójútó àbímọ, á ṣètò pẹ̀lú obìnrin, á tọ́jú wọn. Odidi iṣẹ́ ni ẹ tarí wọn sójú ọ̀nà ni ká gba ẹ̀kọ́ tó péye níbi ẹ̀kọ́ kòtẹ́ maternité ni wọ́n kájú ẹ. Ṣé ọkùnrin lẹ fẹ́ kó máa ṣiṣẹ́ yẹn àbí iṣẹ́ tóbìnrin lè ṣe? Ta ló sọ pé obìnrin ò gbọdọ̀ kẹ́kọ̀ọ́? Òtún yóò ṣe é, àmọ́ kó má gbàgbé ojúṣe ẹ̀ ní ìpìlẹ̀. Bọ̀tọ̀ ó wá ṣòro kẹkàn tí kẹ ní jòǹdíyù kóun náà wá di ológun kíníkíní. À tẹ́ ẹ bá wò dáadáa, ẹ rí i pé ẹ tì í síbẹ̀ tẹ́ ẹ rí tí ń ṣe o, àmọ́ kò ní dàbí tóbìnrin, kò ní dàbí tọkùnrin. Ìdá gbogbo kíní yìí, obìnrin jẹ́ ẹnìkan tó yẹ kó ní àyà. Obìnrin tí ò bá ní tìjú, àlàyé ìtìjú ní jẹ́ bẹ́ẹ̀. Obìnrin tí ò bá ní tìjú, gbogbo nǹkan ó sọnù fún un. Kílẹ̀ yìí náà tẹ̀ fẹ́ pé ajá lẹ́ pé àbí kílẹ̀ pé orúkọ burúkú lẹ́ mọ̀ pé kò tiẹ̀ ní tìjú rárá. Obìnrin nǹkan tí ẹni tí máa ń ní tìjú ni. Ẹ má wàá ẹ má gbà tìjú ẹ̀ lára ẹ. Ìdá adíkó kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ìtìjú ẹ̀, ìmọ̀ tí ó jẹ́ pé ìtìjú ẹ̀ yẹn ò ní lọ lára ẹ̀, iṣẹ́ tí ó ṣe tí ìtìjú tá a nídìí lọ́dọ̀ ẹ̀ tí Islam fi gbà yí pé kó máa wọ hijab. Sẹ́wọ̀n pé hijab nìkan lásán ni? Obìnrin tó wà nù hijab, tá a bá sọ nípa hijab, ògùn nǹkan tó tóbi là ń sọ nípa ẹ̀. Àmọ́ ọ̀kan ní nínú hijab ní mánà libas fún aṣọ ẹ̀ tí ń wọ̀ ni, jẹ̀lbáàbù ẹ̀ tí ń wọ̀ ni. Ṣé aṣọ àìnítìjú ni? Aṣọ àwọn ẹni tó nítìjú ni, ẹni tó ní ọ̀wọ̀, ẹni tó ní àpọ́nlé, aṣọ wọn ni. Aṣọ yìí lágbájá ní ń bọ̀ yìí, pẹ̀lú ìṣesí ẹ̀, pẹ̀lú ìrìn pẹ̀lẹ́pẹ̀lẹ́, pẹ̀lú bí ṣe ń ṣe tó pé tó o bá ti rí súra, o sì rí tìjú lára ẹ̀. Ẹ fẹ́ gbé e lọ síbi tí iṣẹ́ tẹ́ kọ, ìmọ̀ tí ó wà tẹ́ wàá fi bọ́ aṣọ ìtìjú lára Ìsìláàmù nígbà yẹn. Ìsìláàmù fẹ́ kó kẹ́kọ̀ọ́ tó péye, bọ̀tì ìmọ̀ tí ó kọ́, ẹ̀kọ́ tí ó kọ́ tí ó wàá yọ ìtìjú kò lára ẹ̀, Ìsìláàmù ò ní gbà. Kò ní lè ṣiṣẹ́ rẹ̀ tó jẹ́ iṣẹ́ ìpìlẹ̀, tó jẹ́ murabiyatil ajyal, tó ń re àwọn ọmọ fún yín, tó ń tọ́jú àwọn ọmọ alálùbáríkà fún yín, tó sì ń tọ́jú ọkọ tó kọ náà fi ń jáde dáadáa. Bóò ní gbogbo eléyìí ó ṣe lọ tó bá jẹ́ sí pé ẹgbẹ́ sọ́nà àbí ẹ torí pé ó fẹ́ kẹ́kọ̀ọ́ ni ẹ wá kàn tí sọ́nà ẹ̀kọ́ kan pé àbí ọba ti kẹ́kọ̀ọ́ ibi ṣe kí wọn náà wá kó sínú àwùjọ, kó mọ wá lọ ṣe báyìí, kó mọ lọ ṣe báyìí. Nígbà tó bá lọ ṣe bẹ́ẹ̀ tán, kó di pé ìtìjú ó bọ́lẹ̀. Ẹ sì mọ̀ yí pé àwùjọ wa gan, fawdawiyatu rijal, àwọn ọkùnrin tó já sí pé wọ́n bẹnu àwùjọ tẹ́ ẹ fẹ́ tí obìnrin sí pé wọ́n náà wá lọ ṣiṣẹ́ bí báyìí. Àwọn ọkùnrin tó yẹ pé ojú àwọn èèwọ̀ kí ẹ mójú kúrò, tí ẹ máa dà láàmú, tí ẹ máa yìn gbogbo ìgbà pé á ti ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ aṣọ tó wọ̀ yí ẹ o, tí ó sì máa ṣe díẹ̀, tí ó máa kó dààmú bá nù lé pé èyí tó wà lé bóyá wòye sọ bẹ́ẹ̀ fún, tí wàá rẹ́ nìkan níta tí ń sọ fún pé vraiment àti ẹ̀ṣà mọ̀ jẹ́ ìgbà tí mò ń wù ẹ́ bá náà múra náà dá ó, tí wọ́n sọ bẹ́ẹ̀ fún tán sì sọ bẹ́ẹ̀ fún lé, nítorí pé àwọn voyou wà nínú àwọn ọkùnrin tí àwọn bá ti rí báyìí, wọ́n máa wò, wọ́n máa dà láàmú, wọ́n máa ní lára. Ṣé tó bá lọ sínú àwùjọ tó torí pé ó kẹ́kọ̀ọ́, tó lọ sínú àyè tí ẹ kò pé a lè tì í débikíbi pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀ nì, ṣábọ̀ tẹ́ ẹ fẹ́ kó mú padà wálé ni pé tó kó lọ lé pẹ̀lú wa pẹ̀lẹ́, kó padà dé pẹ̀lú ìwà àrògán pé ta bí n bá wọlé dáadáa ni, ṣé wọ́n ló yẹ kí n fẹ́, kí n bá farabalẹ̀ dáadáa, ṣe eléyìí kòǹkòǹkò tiẹ̀ ló yẹ kí n tẹ̀lé, nítorí tí ń bá pàdé nù ta. Báwo la ṣe ṣe ayé ni, báwo la ṣe ṣe yẹn? Yóò kẹ́kọ̀ọ́ ṣàpètè ẹ bá sì kẹ́kọ̀ọ́, ó yẹ kó lo ẹ̀kọ́ rẹ̀. Ìsẹ́ni irú ẹ̀kọ́ wo ni ó kọ́ tí ó bá a mú, tí ó sì fi já sí pé nígbà tó bá débi tí ó ti lo ẹ̀kọ́ yẹn, yóò rí lò dáadáa. Nígbà tí mo máa pèjúwe àwọn mumaridat, àwọn bóyá àwọn tó ra àwọn agbẹ̀bí ọmọ, àwọn tó jẹ́ àwọn tó ń bímọ fún àwọn ọmọ, àwọn tó ń mójútó àlàáfíà àwọn obìnrin, tí wọ́n pẹ́ wo appareil génital, àwọn nǹkan ni wọ́n mójútó pé wọ́n mọ̀ tóbìnrin. Kí ló dé tóbìnrin ò lè kọ́kọ́ yẹn, tí wọ́n pé ìhòòhò obìnrin ó mọ̀ nípa rẹ̀? Ayé lónìí, wọ́n ń pariwo consent ṣe. Ṣó ọkùnrin ní ó máa lọ wo consent ṣe obìnrin?
Obìnrin olóbìnrin. Ìṣẹ́ni majalatin wasi'a, ọ̀nà pọ̀ tóbìnrin ó kẹ́kọ̀ọ́ tí ó fi wúlò fil mujtama, nínú àwùjọ. Majalatin kathira jiddan, àwọn àǹfààní yẹn wà lẹ̀ ní buhaya lónìí tí a lè fi àwọn obìnrin síbẹ̀ tí wọ́n sì wúlò pípọ̀ fún wa. Bọ́ tá a tún máa wá lò ní lílò pé kí ni o kò ní ba ànígbàgbé pé bó bá wù kó wù kó jẹ́ hiya ìyá ni tó láwọn ọmọ tó lọ́kọ ńlé tó fẹ́ mójútó. Zata yé ni ànídà yẹn rúmọ lọ́wọ́ tí ó fi rí ojúṣe rẹ̀ nì, tí ó fi rí èèyàn náà ṣe lẹ́ṣẹ̀ àṣeyọrí. Gbogbo àyè yìí, nígbà tá a bá fi iṣẹ́ àwùjọ pé yá máa lọ, ó ti di ọ̀gá, ṣìwọ́n náà ti di báyìí báyìí, dájúdájú àsọ̀họ́bà yóò tẹ̀lé àwọn kan. Bóbìnrin bá sì ti ń kẹ́gbẹ́ tí ń lọ́rẹ̀ẹ́ pípọ̀ jù pé àbò ni wọ́n ṣe ń lé tí ń sọ báyìí, tí ń sọ báyìí, kí ló lè bí? Ìdá àtúpadà sípìlẹ̀ yìí pé tàlímul mar'a, tàlímul mar'a, kóbìnrin ó kẹ́kọ̀ọ́ tí à ń sọ nípa rẹ̀ kó ṣèwọ́ obìnrin ó kẹ́kọ̀ọ́. Àmọ́ Ìsìláàmù ní ètò fún obìnrin kó káwọn ẹ̀kọ́ tí ó bá a lára mu, ẹ̀kọ́ tí ò ní jẹ́ kí ojúṣe ẹnu lè kó bàjẹ́, ẹ̀kọ́ tí ò ní da mọ́táṣí ẹ̀, tí ò ní dàgbéṣe ayé ètò ẹ̀rú. Ìsìláàmù pe obìnrin sínú àwùjọ gan ni, ó sì mọ̀ ẹ́ lé pé èèyàn àwùjọ lòun náà. Ìpè bó ṣe lè kórí tùṣáàrìkì rajulu fi takwini mujtama, ìwọ obìnrin náà wà nínú àwùjọ, ó wà nínú àwọn tí a bá gbé àwùjọ nìyí. Ẹ wọ ayé méjì káwá ní Al-Qur'an tí ọba fi ń sọ fún anú ààyè tó ga lóhùn ní Suratu Hujurat pé àti ká ní ìbẹ̀rẹ̀ apá kan ní àyà náà tẹ́lẹ̀. Ọlọ́ni yá ayyuhan nas, ẹ̀yin ènìyàn, inna khalaqnakum min dhakarin wa untha. Ebi ẹ̀yin adá yín, ayyuhan nas, ìjẹ́ ènìyàn, ebi ẹ̀yin náà lẹ́ ń lo àwùjọ náà. Ọlọ́run lá adá yín láti ibi akọ, láti ibi abo ni o. Ó dárúkọ ọkùnrin, ó dárúkọ obìnrin, ó dárúkọ wa papọ̀ ni, kò dárúkọ ẹnìkan kó ayé tẹ́kan kó sẹ̀ wá sọ pé obìnrin gbà tó yá. Ìsìlámù pé obìnrin ló fi sáyé rẹ̀. Wa ja'alnakum shu'uban wa qaba'ila, ja'alnakum, ó pa wá pọ̀ sábẹ́ kúmi, àtọkùnrin àtobìnrin, àwa la ṣe yín shu'uban wa qaba'ila, ẹ̀yin lẹ dìjọ́, lẹ dìlú, lẹ dọ́là, lẹ di gbogbo táwọn ètò táwọn yìí. Ìdán àkóyà ike li ta'arafu inna akramakum indallah atqakum. Ìbẹ̀rù Ọlọ́run ní kẹ́ ẹ fi ṣe ń tẹ̀ ń ṣe ní mùsùlùmá. Táwùjọ bá wá di pé kò sí bẹ̀rù Ọlọ́run ọba ń bẹ̀, tó jẹ́ sí pé kò sí ètò àtúnṣàlàáfíà, kò sí ìrọ̀rùn, kò sí àlàáfíà àti ìrọ̀rùn tó péye tí obìnrin ó fi rí gbégbèsè ayé àlàáfíà ń bẹ̀, tí ó sì fi dúró láàyè ẹ̀, tí ó fi ṣiṣẹ́ rẹ̀ ń bẹ̀, kí lẹ fẹ́ kó wá ṣe o? Ìdá dájúdájú Ọlọ́run fi wá sí àyè ni pé inna Allaha alimun khabir, Ọlọ́run nímọ̀ nípa ìṣẹ̀mí wa. Ẹ̀tún lọ wò ó dáadáa lẹ́yìn tó pọ̀ náà Al-Qur'an, nígbà tí Ọlọ́run sọ pé man amila salihan min zakarin aw unsa, Ọlọ́run ní ẹnikẹ́ni nínú yín tó bá ṣe dáadáa, lọ́kùnrin àbí lóbìnrin ni, tó ṣe sójú ẹ̀, wa huwa mu'min, tó sì jẹ́ ẹni tó gba Ọlọ́run ọba gbọ́. Man, ẹnikẹ́ni, ọkùnrin àtobìnrin ní, min zakarin aw unsa, gbogbo wa ní wa huwa mu'min falanuhayyiyannahu hayatan tayyiba. Ọlọ́run ní wọ́n máa gbégbé ṣe ayé eré, wọ́n láyé eré. Àwọn ta ni? Ọkùnrin àtobìnrin ni. Ó ṣáraka àwa méjèèjì níbi èrè, ó ṣáraka àwa méjèèjì níbi iṣẹ́. Wala najziyannahum bi ahsani ma kanu ya'malun, aljaza najziyannahum. Ó ṣáraka, ó tò wá papọ̀ níbi iṣẹ́, ẹjọ́ ṣiṣẹ́, ó wá kù iṣẹ́ tí kálukú ó ṣe tí ó bá a mú. Ẹlẹ́kejì òun náà ni pé ẹ gbìyànjú kẹ́ lọ mọ̀ yìí pé àjọsọ yín lẹ́sàn-án ni o. Tó kí ibo ni Islam ti yà wá sọ́tọ̀ọ̀tọ̀ ń bẹ níbi ẹ̀kọ́? Kò yà wá sọ́tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bá a ṣe ń bá a bọ̀. Ẹ̀rí tá à ń sọ nípa dawrul mar'a fil mujtama àti tàlímù ẹ̀ tá à ń sọ ní sìnkú ojúṣe obìnrin nínú àwùjọ. Bákan náà ètò ẹ̀kọ́ tá à ń sọ nípa ìzán, Islam ò dúró ń dúró pé bóyá kóbìnrin kó máa ń mójútó ẹ̀kọ́ ẹ̀ àbí ara o, obìnrin mójútó ẹ̀kọ́. Gbogbo àwa bímabíma tá a ní ọmọ obìnrin tó já sí pé Allahu Akbar, à ń gbìyànjú lórí wọn kí ẹ lè jẹ́ èèyàn, à ń gbìyànjú lórí wọn kó lè dáa fún wọn nítorí ọ̀la, kí a lọ máa mọ̀ dájú wípé kò sí àyè kankan níbì kan tí Islam ti sọ fún wa pé bóyá obìnrin ara obìnrin gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. Ẹ̀yin rọ obìnrin ni ẹ tètè wá máa lọ sí ọjà, wọ́n wá máa lọ sí ara. Obìnrin gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ìmọ̀ tó péye, ìwà Ẹ̀kọ́ ìwà ìlòsí, ẹ̀kọ́ àwùjọ, ìmọ̀ kó náà kó kàwé, kó lọ sí yunifásitì kí wọ́n tó ní àwọn jàmíà, àwọn àwùjọ mùsàmáàtì tó ti ẹ̀dá gan, ẹ rí àwọn kùlìyàtì banat tó yẹ pé faculté tó wà ń dúró, tó yẹ pé tàwọn obìnrin ni, àwọn obìnrin ló wà ń bí, kó mọ̀ sí ikhtilat, wọ́n rò papọ̀, wọ́n tó ti bí àìmọye aburú lónìí. Jẹ́ náà ẹ lè ní ẹ pé arọ kò rí bẹ́ẹ̀. Ìdá obìnrin ẹni ẹlẹgẹ́ ni. Islam gbà láyè láti kọ́ ìmọ̀, láti kẹ́kọ̀ọ́ tó péye. Àrí àwọn obìnrin tó jẹ́ Aisha radiyallahu anha adárúkọ ẹ̀, àfa àgbà Nafisa tó já sí pé olùmọ̀ àgbà àdìbò ńlá ni ilẹ̀ mọ́sárì. Àyìnbáyé àwọn obìnrin láyé lónìí tó yẹ pé oríṣiríṣi mu'allafat tíra wọn, oríṣiríṣi ẹ̀kọ́ náà gbé jáde, kò tiẹ̀ wá pamọ́ ní àwùjọ wa. Ẹ wọ àwọn obìnrin ńláńlá láyé ńláńlá nínú ìmọ̀ ńláńlá wọ́n wà bẹ́ẹ̀. But kí ni tá à ń sọ fúnra wa ni pé àníkà wà bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí mùsùlùmí, nínú hijabu wọn, nínú ààbò wọn, pẹ̀lú gbogbo ìwà tá a sọ yìí fún wọn tó jẹ́ pé ìwà pẹ̀lẹ́, ìwà ìtìjú tí ò gbọdọ̀ jẹ́ ìwà àgbèrè àbí ìwà gírímánkáì, tí ò gbọdọ̀ jẹ́ sí pé bóyá ìwà àṣíralẹ̀, tí ò gbọdọ̀ jẹ́ sí pé ìwà pé àti di nǹkan kan náà, tí ò gbọdọ̀ jẹ́ sí pé tí wọ́n sì ò gbọdọ̀ jẹ́ pé apalé wa tì, afa àwọn ọkọ wa lẹ̀, afa àwọn ọmọ wa lẹ̀. Tó pé gbogbo bí àwùjọ bá lọ ṣe ètò yìí fún àwọn obìnrin, yóò dáa púpọ̀ kí wọ́n lè máa bẹ nínú ojúṣe wọn, kí àlàáfíà kó lè jọba fún ẹnikẹ́ni, àtàwa o àti àwọn náà o. Dájúdájú, àlàyé tá à ń bá bọ̀ látàárọ̀ fún ìlọsíwájú àǹfààní gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí àti ẹnikẹ́ni lágbàáyé láti mọ̀ yìí pé Islam ó ka obìnrin kún púpọ̀, ó sì fi wọ́n sáàyè wọn. Islam ó mọ obìnrin ní ẹni tó já sí pé ẹnìkejì ọkùnrin ni, tóun náà sì nípìn pípọ̀ nínú àwùjọ. Islam ó fi àyè gba obìnrin láti tẹ̀síwájú, láti kọ́ ẹ̀kọ́, àmọ́ pẹ̀lú àlá wípé obìnrin ni. Kì í ṣe pé pẹ̀lú àlá pé nǹkan kan náà ló ń pọ̀ lọ́kùnrin, kì í ṣe pé pẹ̀lú àlá pé bóyá kán lè jẹ́ alátakò ara wọn àbónífàǹfà ara wọn pé àjọfà ni. Rárá, pẹ̀lú pé ká má gbàgbé ìpìlẹ̀ iṣẹ́ rẹ̀, òun náà ni bóò ní ilé, ètò ilé, ètò àwọn àjíàl, àwọn tá a fi pè ní murabbiyatil àjíàl, ìpè ìwọ ló ń dúró àwọn àìmọye àwọn èèyàn sí ayé. Ọmọ tí obìnrin ò bá tọ́, ọmọ tí obìnrin ò bá fún ní àánú ẹ̀, tí ò rí àfẹ́síwọ̀n yẹ ẹ̀, tó yẹ pé ìyá ò gbélé, ìyá ò gbọ́nà, ọmọ tó bá já sí pé kò rí àánú ìfàmọ́ra ooru ìyá ẹ̀ kò mú dáadáa, báwo lẹ fẹ́, irú èèyàn wo lẹ fẹ́ kó jẹ́, irú ìwà wo ni ẹ fẹ́ kó hù? Dájúdájú, Islam ò ṣe àtakò ẹ̀kọ́ obìnrin o. Ẹ̀kọ́ lobìnrin ó fi gbé ayé, ìmọ̀ lobìnrin ó fi gbé ayé, ìmọ́lẹ̀ lobìnrin ó fi ṣe ojúṣe rẹ̀ nínú ẹ̀sìn, nínú ìjọsìn, nínú ìgbésí ayé ẹ̀, láàrin òun àtọkọ ẹ̀, láàrin òun àtàwọn ọmọ rẹ̀, láàrin òun àti àwọn aráàlú ẹ̀. Obìnrin contribute ní ìtọ́nà tó pọ̀ fún ìdàgbàsókè inú àwùjọ. Dájúdájú, eléyìí ò gbọdọ̀ pamọ́ sí ẹnìkan nínú wa, gẹ́gẹ́ bá a ṣe rí ka nínú Al-Qur'an tá a sì mú wá fún wa nínú àdìsí Ànábì wa Muhammad sallam àti àlàyé èyí tó bá làákàyè mu. Ọlọ́run abẹ́ afárú rẹ̀ bẹ́ẹ̀, mọ́ṣẹ́ yìí lásọmọ fún wa, mọ́ṣẹ́ yìí lágbọ̀wọ́ fẹ́yìn náà, mọ́ṣẹ́ ní balẹ̀jù fún wa àti. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun alal mursalin, walhamdulillahi rabbil alamin, wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.